ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
نعم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله الله رحمة للعالمين. Adúpẹ́ fún Ọlọ́run, Ọlọ́run tí ó dá gbogbo ohun tí ń bẹ ní ayé léèyàn àti àlìjànú, àwọn ohun tí ń mí àti ohun tí ò mí, títí fi kan àwọn ẹranko, àwọn igi inú igbó, àwọn ẹja nínú ibú, àwọn ẹranko nínú igbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá béèrè lọ́dọ̀ ara wa wípé ta lẹni tó dá kinní yìí àti gbogbo nǹkan tá a kà yìí, kò sẹ́ni tá a bi léèrè, ìbáà jẹ́ mùsùlùmí, ìbáà má jẹ́ Muslim. Tá a bá bi wọ́n wípé gbogbo ohun tí ń bẹ láyé yìí níbi tó ti bẹ̀rẹ̀ àti ibi tó parí sí, ta lẹni tó dá? Èsì tá a fún náà ni wípé Allah, Ọlọ́run ọba lọba tó dá gbogbo kìíní wọ̀nyí. Tó bá wá rí bẹ́ẹ̀, ta ló yẹ ká fọpẹ́ fún? Ọlọ́run ọba náà ni. Alhamdulillahi Rabbil Alamin. Ó wá dọwọ́ wa, Ọlọ́run pè wá sákíyèsí wípé ká bẹ̀rù òun Ọlọ́run. Ittaqullaha haqqa tuqatih. Ẹ bẹ̀rù Ọlọ́run ọba ní ti pàápàá bẹ̀rù, ẹ sì gbọ́dọ̀ kú illa wa antum muslimun. Tẹ́ ẹ bá fẹ́ jáde láyé, ẹ̀sìn wo lẹ́ bá jáde láyé? Òun náà ni ẹ̀sìn Islam. Òun náà lẹ̀sìn tọ́lọ́run sì fọwọ́ sí. Òun náà sì lẹ̀sìn tí Ọlọ́run fẹ́ gbà lọ́dọ̀ wa. Ọlọ́run wá ṣàlàyé fún wa wípé bá a bá lólé ayé títí, à ń padà wá bọ̀ wá bá wọn o. Bá a bá sì ń bọ̀, ẹ̀sìn kan ṣoṣo lẹ́nikẹ́ mú dání o. Kí lẹ̀sìn náà? Ó ṣàlàyé ẹ̀, ó ní inna dina indallahi al-Islam. Ẹ̀sìn tóun fọwọ́ sí, tóun páàsì, tóun mọ̀, òun náà ni ẹ̀sìn Islam. Ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa, wọ́n ní tá a bá ṣe ni lóore, ọpẹ́ là á dá. Gbogbo ẹni tó bá sì ṣe rere, ẹ sọ fún wípé èyí tó ń ṣe yìí, nǹkan tó dáa ni. Kẹ́ ẹ sì wá padà ṣàdúrà fún ẹni tọ̀hún. Òun náà ni a fẹ́ fi ṣàdúrà fún olùgbọ̀wọ́ iléeṣẹ́ yìí, láwọn ẹni tí wọ́n ń ná owó sí iléeṣẹ́ yìí, tí gbogbo èèyàn fi ń gbúrò wa, tí wọ́n sì ń gbọ́rọ̀ Ọlọ́run níbikíbi lágbàáyé. Iṣẹ́ tí wọ́n ń ṣe yìí, Ọlọ́run ròyìn ẹ̀ nínú Àlùkùránì. Ó ní wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila saliha. Ẹni tíṣẹ́ ẹ̀ dá lọ́dọ̀ tòun jù lẹni tí ń pèèyàn sí di ire, lẹni tí ń ṣe wáàsí fáwọn èèyàn, ẹni tí ń ran àwọn ẹni tí ń sọ ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́. Èèyàn re ni wọ́n lọ́dọ̀ wọn Ọlọ́run. Lára wọn náà ni bàbá wa tí gbogbo wa náà ti mọ̀, tá a máa ń dárúkọ wọn lójoojúmọ́, tá a sì ń ṣàdúrà fún wọn lójoojúmọ́, kọ́lọ́hun má nọwọ́ àárẹ̀ sí wọn. Àrísìkí wọn, Ọlọ́run ò ní sọ̀kò àlùbásí wọn, ò wá ní padà mọ́ àpadà sí ibú. Mo ti ń ṣe rere ìṣe mọ́, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ mọ̀. Mo ti ń ṣẹ̀sìn ìṣe mọ́, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ mọ̀. Àwa ń bẹ Ọlọ́run wípé kírun yóò pọ̀ nírú iṣẹ́ Ọlọ́run tá a máa ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Bó fẹ́ bó jẹ́ wípé ẹ jogún ẹ̀ ni lọ́dọ̀ àwọn òbí tó bí yín. Kì í ṣe gbogbo ọmọ tá a bí ní jogún wàá re lọ́dọ̀ òbí. Ọlọ́run tó wá ṣe tiyín bẹ́ẹ̀, a bá yín dúpẹ́ fún Ọlọ́run. Àtẹ̀yin àti gbogbo àwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò tí wọ́n ń dúró tì yín, ìbá àjówó náà ni, ìbá àjádúrà ni, ìbá àjẹmọ̀ràn ni, Ọlọ́run kó bá a san gbogbo wọn lẹ́san olóore. Ọlá àjẹkàn oṣù Ọlọ́run, ọlá la ilaha illallah. Wọ́n máa ń sọ ní gbogbo ìgbà tá a bá ti wá ibí pé bá a ṣàdúrà fún yín, àdúrà ọmọ bá yín. Bá a ṣàdúrà fún yín, ẹ ti ṣe nǹkan àdúrà. Ọlọ́run ti sọ nínú Àlùkùránì, ó ní mọ́ní àmìlà salihan falinafsi. Gbogbo ẹni tó bá ti ṣe rere, òun ò ní ṣàbòsí fẹ́nìkan. Wa ma rabbuka bidhallamin lil abid. Oore tẹ́ ẹ ṣe yìí, ọ̀rọ̀ yẹn ni wípé kẹ́ ẹ gbaládà ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run má wàá kọ́ lé yín lọ́wọ́ pé ìgbà Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ mọ̀. Iṣẹ́ ìrìn tẹ́ ẹ rìn, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ìṣesí tẹ́ ẹ ṣe, tọ́lọ́run ó fi wá sọ wípé kọ̀tánná àfìgbà tó baṣẹ́ yìí jẹ́ po, Ọlọ́run ò ní jẹ́ ẹ mọ̀ o. Lẹ́yìn náà, mo wá ṣàdúrà fún olóòtú ètò nínú Sunna TV. Òun náà ni Dr. Abdulrahim Shitu Thani. Kọ́lọ́run má dọpọlọ ẹ̀rú, ọpọlọ tí fi ń gbé kalẹ̀ tí ò sú tí kò sì dàrú, kò ní dàrú lágbára Ọlọ́run. Oore ọ̀tún ọ̀tún Ọlọ́run ọba aránṣẹ́ sí wọn. Mo wá ṣàdúrà fún gbogbo àwọn ẹlẹgbẹ́ mi tá a jẹ́ àfáà tá a wá ń sọ̀rọ̀ Ọlọ́run nínú Sunna TV. Ọlọ́run dákun, ìmọ̀ wa kò ní takú síbi tó dé o, torí pé ìmọ̀ odò ni, ẹnìkan ò lè wẹ́já. Ìwọ̀nba tá a mọ̀ yìí náà tá a ń lò yìí, Ọlọ́run má ṣàìwọlá pé à ń dúpẹ́ fún ẹ lérí ẹ̀, ṣàlékún mímọ̀ fún wa, kó wá ṣe wá lẹ́ni tí ó mọ̀ lo mímọ̀ fi ṣiṣẹ́ Ọlọ́run. Ọlá àjẹ́ kan ṣe Ọlọ́run, ọlá la ilaha illallah. Ọlọ́run ò ní wá nawọ́ àárẹ̀ sí wa o. Ọlá àjẹ́ kan ṣe Ọlọ́run. Láláì gbàgbé gbogbo àwọn ẹni tí ń gbóhùn wa tí sì ń gbáwòrán wa sí afẹ́fẹ́ tí wọ́n jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ Sunna TV. Oore yín ọ̀tun ọ̀tun lọ́lọ́run ó máa fi ránṣẹ́ sí yín. Ibi tẹ́ ẹ lérò oore sí, oore ọmọ wa. Ibi tẹ́ ẹ tẹ̀ wá lérò oore sí, ẹ mọ̀ oore ń bẹ̀. Ẹ dáadáa yín, Ọlọ́run ò ní bà á jẹ́. Ọlọ́run ò ní bọmọlúàbí yín jẹ́. Iṣẹ́ tá a jọ ń ṣe yìí, Ọlọ́run jẹ́ á bá níbi tó gbére lérè. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, gẹ́gẹ́ bí àsìkò, torí pásìkò náà yìí pẹ́ lọ, àwọn ọ̀rọ̀ sì pọ̀ ńlẹ̀ tá a fẹ́ sọ, àwọn àlàyé ń pọ̀ ńlẹ̀ tá a fẹ́ ṣàlàyé.
Ká bá lè sin Ọlọ́run bọ́lọ́run ti ń fẹ́ ká sin òun, ká lè gbélé ayé ní dáadáa bọ́lọ́run ti tọrọ lọ́dọ̀ wa pé tẹ́ ẹ bá wáyé o, ẹ lo ayé re, ẹ sì ṣiṣẹ́ re. Gbogbo ẹni tó bá rí bẹ́ẹ̀ lòun ó tẹ́wọ́ gbà níjọ́ ògbéǹde àlìkìámọ̀. Ìtorí ẹ̀ náà lọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ló fi ránṣẹ́ sí wa, liyukhrijana mina dhulumat ila nur, kí ànábì bá lè yọ wá kúrò nínú òkùnkùn àìmọ̀kan. Torí kánábì tó wáyé, ọ̀rọ̀ ẹ̀sìn òye àwọn èèyàn. Ànábì ló wá wáyé ní wá ń ṣàlàyé kọ̀ọ̀kan. Bí ti ń ṣàlàyé ẹ̀, bẹ́ẹ̀ náà lòun náà sì ń lò ó. Ìyẹn ni pé ó ń ṣe théorie, ó sì tún ń ṣe pratique. Àwọn sàábẹ́ Ànábì wa Muhammad, wọ́n sì wá gbaṣẹ́ lẹ́yìn ẹ̀. Wọ́n jíṣẹ́ pẹ̀lú amanatin wa ikhlas, pẹ̀lú ìfọkàntán. Wọn ò lékún, bẹ́ẹ̀ sì ni wọn ò dín nǹkan kan kù nínú ohun tí wọ́n gbà lọ́dọ̀ ànábì tí ń jẹ́ nǹkan ẹ̀sìn. Ìkẹ́ Ọlọ́run kó máa bá ànábì, ìgẹ́ Ọlọ́run kó máa bá ànábì. Kì í wá ṣànábì nìkan o, àwọn sàábẹ́ ẹ̀ tó dúró tì nínú òjò, nínú òrùn, ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, oore ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá wọn, àtàwa náà tá a jọmọ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó Ọlọ́run sọ̀rọ̀ kan nínú Alukur'an, ara ẹ̀ náà láti fẹ́ bára wa sọ̀rọ̀, àlàyé lórí ẹ̀ láti fẹ́ ṣe fún wa lónìí ká lè mọrú ìgbésẹ̀ tá a mọ̀ gbé. Ọlọ́run sọ fún wa wípé ittaqullaha haqqa tuqati. Ẹ̀yin mùsùlùmí o, ó ní yá ayyuhal ladhina amanu ittaqullah. Bó o bá ti jẹ́ múmin tó o gbà wípé lẹ́yìn Ọlọ́run kò tún sí nǹkan kan tó wù ú sìn mọ́, fìbẹ̀rù Ọlọ́run sí o. Èèyàn lè wà láyé kó gbà wípé Ọlọ́run ń bẹ kó sì má bẹ̀rù Ọlọ́run. Gbogbo ohun tọ́lọ́run kọ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ní ká má dé díẹ̀, ìyẹn ni ó sì ragabo, ìyẹn ni ó ra wọlé ní ọmọ ṣe. Gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ kò bẹ̀rù Ọlọ́run ni o. Kí ni ń jẹ́ bẹ̀rù Ọlọ́run? Ìbẹ̀rù Ọlọ́run ni wípé kẹ́yìn ò sá fún yà Ọlọ́run, wípé tí ń bá ṣe ohun tọ́lọ́run kọ̀ yìí, Ọlọ́run ó jẹ mí yà, ó sì ní kápá àti jẹ mí yà, á ì ní ṣe. Gbogbo ẹni tó bá rí rẹ̀ bẹ́ẹ̀, fahuwa minal muttaqin, ń bẹ nínú àwọn ẹni tí wọ́n ṣe kíni, tí wọ́n ń bẹ̀rù Ọlọ́run. Nígbà táyà náà ń lọ, ó wá sọ fún wa wípé la tamutunna, ẹ dákun o, ẹ má kúrò láyé o, illa wa antum muslimun. Bẹ́ẹ̀ bá ti fẹ́ tẹ́ ẹ bá kú, orí gbólóhùn la ilaha illallah tá a mọ̀ yín sí yẹn, orí ẹ̀ ní kẹ́ ẹ kú sí o. Torí pé bá a wáyé yìí, á kú náà ni. Bó o pẹ́ láyé, ó kú. Bó o pẹ́ láyé, ọ̀run náà ni àlà. Ọlọ́run wá sọ fún wa nínú Kùránì, ó ní kullu nafsin, kullu nafsin, gbogbo ohun tí ti ń mí, gbogbo ohun tí ń mí, kullu nafsin dha'iqatul maut, gbogbo ohun tí ń mí bá a ti ń mí yìí, ọ̀fẹ́ o, ó kọ̀ o, dha'iqatul maut, ó padà lọ́jọ́ kan náà ni, ikú ó ka ẹ mọ́. Ibo ló gbà kú? Allahu alam. Torí pé kúta ń kú yìí, ta'addadatil asbab, sábàbí ikú pọ̀. Ẹlòmíì yóò ṣàṣìdán, ẹlòmíì ó kú sínú omi, ẹlòmíì ó fọwọ́ rọrí kú, ẹlòmíì ó sùn kò ní jí, ẹlòmíì ó fẹsẹ̀ kọ ní ó kú, ẹlòmíì àárẹ̀ ni ó ṣe títí tí ó fi kú. Gbogbo ẹ̀ náà bó ní ń padà sí eré ikú kan yìí náà ni. Kullu nafsin dha'iqatul maut.
A wá padà kú. Lẹ́yìn ìgbà tá a bá ti wá mọ̀ páàkù, ẹ̀sìn Islam kò fi nǹkan kan lẹ̀ nínú ìṣesí ilé ayé yìí tí ẹ̀sìn Islam ò dá sí pé tó bá ti ṣẹlẹ̀ báyìí báyìí lẹ́sìn. Ọ̀rọ̀ wa lónìí ó já sérí ikú. Bá a bá kú tán, kí làwọn ìgbésẹ̀ tó yẹ kẹ́yìn ó gbé lórí òkú? Àwọn àṣìṣe wo ní ń wáyé lórí ẹ̀ lọ́dọ̀ àwa mùsùlùmí, kódà lọ́dọ̀ àwa tá a já láàfáà? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sì ti ṣàlàyé gbogbo bá ti ṣe. Kùránì Ọlọ́run pàápàá ṣàlàyé gbogbo bá ti ṣe tá a bá kú. Èyí tó jẹ́ kàyéfì ń bẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò nímọ̀ nípa àwọn àlàyé yìí. A wá dúpẹ́ fún Ọlọ́run tí wọ́n ní ká wá Sunna TV wípé ká wá ṣe àlàyé yìí. Èyí tó sì dájú ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa ti gbọ́rú ọ̀rọ̀ báyìí, àmọ́ àwa èèyàn onígbàgbé ni wá. Ní Kùránì pàápàá fi sọ fún wa wípé fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin. Ẹ má rò wípé wọ́n ti gbọ́, ẹ má rò wípé ẹ̀yin náà lẹ ṣe wá sí ẹ̀, ẹ má rò wípé ẹ̀yin náà lẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀, kẹ́ ẹ wá sọ wípé ṣe bí mo ti sọ fún yín níjẹ̀ ẹ̀rin ẹ rántí mọ́ ni. Kùránì ni ẹ má ṣe bẹ́ẹ̀ o, torí páwa èèyàn onígbàgbé ni wá. Bá a bá ti wá ránra wa létí, ìyẹn ni ó máa jẹ́ ìtají. Kì í wá ṣe gbogbo ẹ̀yàn náà ni ó gbọ́. Ẹni tí ó gbọ́ yóò gbọ́, ẹni tí ó sì ní gbọ́ kò ní gbọ́. Ọlọ́run wá ṣe wá lẹ́nìkan tí wọ́n bá ṣe wáàsí fún tí ó sì máa gba wáàsí. Ọlọ́run dákun má ṣàìkà wá kún irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ nípa kínní yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀, wọn ò sì fẹ́ lò ó. Ibi tí wàhálà wà ní. Ọ̀pọ̀ èèyàn ò mọ̀ ń pẹ̀. Kódà ọ̀pọ̀lọpọ̀ àáfàá ò mọ̀ ń pẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àáfàá míì náà mọ̀ ń pẹ̀. Àmọ́ ó ní kẹ́ ẹ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Báyìí là ń ṣe ń bí ẹ̀wọ̀ bòmíì bíi tẹ̀sí Islam kọ́ o. Lóòótọ́ àwọn nǹkan kan wà nínú ẹ̀sìn wípé báyìí là ń ṣe ń bí ẹ̀wọ̀ bòmíì, àmọ́ àwọn nǹkan kan wà tó jẹ́ ìpìlẹ̀ usul tí kò ṣeé fi ilẹ̀ nú ẹ̀sìn. Bó o bá lọ sọ wípé báyìí là ń ṣe ń bí fún ẹ̀wọ̀ bòmíì, ó bá Ọlọ́run ọba níwájú. Òun náà ló fà á ní wípé a gbọ́dọ̀ ṣàlàyé ọ̀rọ̀ kú bó bá ti dé wípé tó ikú dé o, kí làwọn ìgbésẹ̀ tá a gbé? Gbogbo àwọn ìgbésẹ̀ yìí, wàláhì, àǹfààní ní ń jẹ́ fẹ́ni tó kú. Kódà àǹfààní ní ń jẹ́ fáwọn aráalé òkú, àǹfààní ní ń jẹ́ fáwọn ọmọ òkú. Bá a bá ti kọ̀ pẹ́rẹ́ wípé àlàyé tá a fẹ́ ṣe yìí, ó wu ìmáàmù ló sọ tiẹ̀ ni, báwa ti ń ṣe bẹ́ẹ̀ náà là á máa ṣe. Àwọn èèyàn burúkú ní ń sọrú gbólóhùn yẹn wípé ìhun tá a bá lẹ̀ lọ́dọ̀ àwọn bàbá ni, inna wajadna àbá àná ala ummatin, ìhun tá a bá lẹ̀ lọ́dọ̀ àwọn bàbá wa ni, wa inna ala atharihim lamuqtadun. Bá a sì ti bá yẹn, torí pé àwọn bàbá tó fi ilẹ̀ wọn ò gọ̀, bẹ́ẹ̀ ni àwọn bàbá ò gọ̀ o, àmọ́ bí tí mọ̀ wọ́n dé ńgbà náà, ibẹ̀ ni wọ́n ṣiṣẹ́ dé. Ó wá dá mi lójú, táwọn bàbá yìí bá kù láyé, wọ́n gbà, wọ́n sì tẹ̀lé ẹ̀, wọn ò ní ṣagídí báwa ti ń ṣe yìí. Ọlọ́run dákun bá wa kẹ́ gbogbo àwọn bàbá wa tí wọ́n kọ́ wa ń kéwú, kọ́lọ́run kó san wọ́n lẹ́san olóore, kọ́lọ́run kó ṣe kú sinmi fún wọn, kó sì ṣe sàárè wọn ní àbàtà àlìjánà. Naam, ká máa wá lọ ní ṣísẹ̀ntẹ̀lé nípa ọ̀rọ̀ ikú kò ṣekú. Bíkú bá ti dé, kí làwọn òfin tí Quran tí Ànábì wa Muhammad tó gbé kalẹ̀ wípé tíkú bá dé o, ìgbésẹ̀ báyìí ni kẹ́ ẹ máa gbé.
Ìgbésẹ̀ báyìí ni kẹ́ ẹ gbé, ìgbésẹ̀ báyìí ni kẹ́ ẹ gbé. Torí Kùránì ti sọ fún wa wípé ma faratna fil kitabi min shay, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ fi ṣẹ̀sìn ó ti wà nínú tírà Ọlọ́run, ó sì ti ń bẹ nínú súnà Ànábì wa Muhammad. Ànábì gan alára sọ̀rọ̀, ó ní taraktu fikum shay'ain ma in tamassaktum bihima falan tadillu. Àwọn nǹkan méjì kan wà tí mo fi lẹ̀, èmi ti ń lọ rèé o. Àwọn nǹkan méjì náà tẹ́ ẹ bá lè gbámú, tẹ́ ẹ tẹ̀lé ohun tó wà ń bẹ̀, ẹ nínú láéláé. Wọ́n ní kí ni nǹkan méjèèjì náà? Ó ní kitaballah wa sunnati, òun náà ni Qur'an àti sunna èmi Ànábì wa Muhammad. Ó tún fẹjú ẹ̀ níbòmíì, ó ní aleikum bi sunnati, ìlànà mi ni kẹ́ ẹ tẹ̀lé o, wa sunnatil khulafa irrashidin. Àwọn sàábé mẹ́rin kan ń bọ̀ tí wọ́n gbàṣẹ́ lẹ́yìn mi, Abubakar, Umar, Usman, Ali. Ohun tí wọ́n bá sọ fún yín, ẹ dákun ẹ tẹ̀lé. Ànábì ló sọ bẹ́ẹ̀. Tí wọ́n bá sọ pé báyìí báyìí náà ni, torí pé wọn ò ní sọ nǹkan míì yàtọ̀ sí ohun tí wọ́n bá lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Naam, kí ni wọn àkọ́kọ́ tó yẹ kẹ́yìn ó ṣe nígbà tí ikú bá fẹ́ dé? Awalan, nínú ohun tí ń pààyàn, òun náà ni àárẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àlàyé, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n kàn ń ṣe bó ti wù wọ́n ni. Bọ́ ọ bá ti ń bẹ ní dùbúlẹ̀ àárẹ̀, bákan méjì ni o. Ìmọ̀ kó jẹ́ sábà bí ikú. Bó bá ti wá rí bẹ́ẹ̀, máa kàákún pé ó ṣeé ṣe káàárẹ̀ tí ń ṣe mí yìí kó wá padà já sí ikú. Kí ni ohun tí wọ́n ní ó ṣe? Àrídọ́ bí qada illah. Àárẹ̀ tó dé yìí o, àmúwá Ọlọ́run ni o. Ọlọ́run kádàrá wípé àárẹ̀ náà yóò ṣe mí ni o. Gbogbo ẹni tó bá jẹ́ mu'min ó gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀. Wà sọ́bùr, ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹni tí ń ṣàárẹ̀, ó ṣeé ṣe kó lásìdán ni, ó wà nílé dòtò, kò tí ì mọ ibi tí ọjà sí. Ó ṣeé ṣe kó wà ní dìbúlẹ̀ àárẹ̀ kan, kò tí ì mọ ibi tí ọjà sí. Tó ohun tó kù tó ṣe ni wípé àrídọ̀ bí qada illah, òun náà ni wípé kó gbà fún Ọlọ́run, kó o sì ṣe sùúrù lérí ẹ̀, kó o má bànújẹ́ pípọ̀ débi pé yóò wá mú ẹ lọ ṣe nǹkan míì tí Ọlọ́run ò fẹ́. Bẹ́ẹ̀ ni husnu dhanni billah, ó sì máa wá rí wípé Ọlọ́run ọba ìṣọba kà, ọba dáadáa ni Ọlọ́run. Ọlọ́run ò sì ní fòun ṣe ohun tí ò dáa. Nǹkan rere lọ́lọ́run ó fẹ́ ṣe pẹ̀lú òun. Bọ́lọ́run bá lásìkò kú ẹ̀ tó, onísábàbí tọ́lọ́run fẹ́ fi pa ẹ́. Ló jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ nìyẹn. Nígbà téèyàn bá ti ń bẹ ní dùbúlẹ̀ rẹ̀, àkọ́kọ́ náà, al-imanu bí qada illah, ìpé ohun tó dé tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní mọ́ wáwàkúwà káàkiri, ẹ máa lọ dífá, ẹ máa lọ lé babaláwo, àìgbà wípé ohun tí ń ṣe mí Ọlọ́run náà ló fi ṣe mí ni. Ẹlẹ́ẹ̀kejì, kó ní sùúrù, kó sì máa bẹ Ọlọ́run. Wa husnu dhanni billah, wá ní ìran kan re sọ́lọ́run pé kò ní fòun ṣàìdá. Ẹ̀rí, wá ní ìran kan oore, kó o sì wá mọ̀ wípé kẹ́rù ọmọ bà ẹ́, kó o sì máa ní ìran kan sọ́dọ̀ Ọlọ́run wípé tó bọ́ bá já síkú náà ni tó Ọlọ́run kò sí èyí tí ń ṣe, kó o sì máa wá bẹ̀rù ẹ̀ṣẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó lọ́dọ̀ arákùnrin kan tára ò yá. Ànábì wa bi léèrè wípé báwo ló ti rí rẹ̀ sí? Ó ní tó, kò sí nǹkan kan, kò ságbára kan tí mo fẹ́ sà. Àmọ́ èyí tí ń bà mí lẹ́rù ni wípé ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, ǹjọ́ Ọlọ́run ọba ó forí ẹ̀ jì mí?
Ẹ wá gbọ́ gbólóhùn tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ. Ó léyìí tó sọ yìí, la yajtami'ani fi shakhsin, ẹni tó bá rí bó ti sọ̀rọ̀ yìí, tó ní nǹkan méjèèjì, ó ní fọkàntán sọ́lọ́hun lórí iṣẹ́ eré tó ṣe, tí sì wá ń bẹ̀rù ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ó ní tí méjèèjì bá papọ̀ sára ẹnìkan tí ń ṣàárẹ̀ tó bá wá padà já sí ikú, ẹni tó ń rí ọ̀nà Ọlọ́run. Dam nípa báyìí, a gbà sinmi ráńpẹ́ láàrin ìṣẹ́jú 1 sí 2 gẹ́gẹ́ bí nǹkan tí àwọn olóòtú tọrọ lọ́dọ̀ wa, kí a tó máa wá bá àlàyé lọ lẹ́kùnrẹ́rẹ́ lórí àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé nígbà tí ikú bá wọlé dé, àtàwọn ẹ̀rẹ́ tá a máa ń ṣe tíkú náà bá dé tán. Ó yẹ ká ṣàlàyé ẹ̀ fún wa. Ọlọ́run ò ṣe wá lẹ́ni tí ń gbọ́ wáàsí tí ó sì máa tẹ̀lé wáàsí, ṣe wá lẹ́ni Ọlọ́run gbogbo ìgbà tá a bá kúrò láyé. Ọlọ́run jẹ́ á bá rọ̀nù rẹ̀ Ọlọ́run pàdé. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Assalamu alaikum warahmatulahi wabarakatuh. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin wal aqibatu lil muttaqin wala udwana illa ala zalimin. A kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa nígbà tá a bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́, a kí yín, ẹ ní bínú, ẹ má bínú, ìgbàgbé ló ṣe wá. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní Sunna TV, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tínú yín sì ń dùn sí, tẹ́ ẹ sì ń fàdúrà fi ràn wá lọ́wọ́, Ọlọ́run ọba ó máa bẹ pẹ̀lú yín níbikíbi àtàyèkáyè tẹ́ ẹ bá wà, ẹ máa rí ìyọ́nú Ọlọ́run. Ibi iṣẹ́ yín ò ní bàjẹ́, ibi iṣẹ́ yín ò ní jóná. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lókèèrè, ẹ kérò oko wálé. Ọlá la ilaha illallah, ọlá àjẹkàn oṣù Ọlọ́run. Láláì má ba àkùkò jẹ́, gẹ́gẹ́ bí àlàyé tá ń bá bọ̀, a ti ṣàlàyé ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́. Kí ni àlàyé náà? Bẹ́yàn bá ń bẹ nínú àárẹ̀, òun ni wípé gbà fọ́lọ́run pé àárẹ̀ tó dé ìyàmúwá Ọlọ́run ni, kó má bàa wá wá kú wá kiri, kó o sì ní sùúrù, kó o sì gbà wípé Ọlọ́run ò ní fi mí ṣe ohun tí ò dáa, kó o sì máa wá bẹ̀rù ẹ̀ṣẹ̀. Gbogbo ẹni tó bá wá rí báyìí tí bá ń bẹ nínú àárẹ̀, tí kú bá dé, yóò bá ọ̀nà Ọlọ́run pàdé. Kí ni ń dáa tó yìí? Bí wọ́n gbé ẹ lọlé babaláwo, agogo tọ́lọ́run kọ fún ẹ wípé ó kú náà ló kú o. Kúkú tẹ̀lé ohun tá a sọ yìí. Ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ wá rí ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yàn ti ń pọ̀ ká kú. Yẹn ni wípé kò tí ì kú tán, àmọ́ bá a ti rí i kò tún lè sọ̀rọ̀, àmọ́ ó kù tí ń mí, ojú náà ti ń lọ. Òun ni wọ́n máa ń pè ní almuhtadar, ẹni tí ń pọ̀ ká kú lọ́wọ́. Àwa tá a wà ń bẹ̀, ṣé ọkún láàmọ̀ sun ni, igbe láàmọ̀ ké ni, àmọ̀ gbéra wa jánlẹ̀ ni pé má ṣe báyìí, àwọn ọmọ kéré, má fi mí lẹ̀ lọ, ṣàánú mi. Ṣé ohun tó yẹ kẹ́ ẹ mọ̀ sọ nídìí lọ́dọ̀ ẹni tó ń pọ̀ ká kú ní ẹni, àbí kí ni ohun tánàbì ní ká ṣe? Ohun tánàbì ní ká ṣe rè. Tẹ́ ẹ bá ń bẹ nílé dòtó lọ́dọ̀ aláàárẹ̀, tẹ́ ẹ bá rí wípé ibi tọ́rọ̀ yìí ń lọ yìí kú ni ó já sí o.
Ànábì ní kí n sọ fún yín pé ohun tẹ́ ẹ máa ṣe tẹ̀lkínuhu kalmatu shahada, ẹ máa pe la ilaha illallah, ẹ sọ fún wípé kó máa sọ. Tẹ̀lkínù ni wọ́n wí. Ìyẹn ni wípé kì í ṣe pé wà ń dùn ẹlẹ́mọ̀ ní la ilaha illallah, la ilaha illallah náà. Kọ́dà ẹ lè máa porúkọ ẹ̀, bàbá alágbájá, Àníkẹ́ ẹ sọ la ilaha illallah, bàbá alágbájá, ẹ sọ la ilaha illallah. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lànàbí wa Muhammad bó ti ṣe nìyẹn. Nítorí kíni la ilaha illallah tẹ́ ẹ ní kọ́ máa sọ yìí, ẹ fi ń ṣèkà fún ni àbẹ́ ẹ fi ń wá oore fún? Èyí tẹ́ ẹ fi máa ké, tẹ́ ẹ sì mọ̀ pé kú ni ó já sí, ẹ ṣeun tí ó fi Báyọ̀ ọ̀nù Ọlọ́run pàdé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa wípé man kana akhiru kalamihi la ilaha illallah dakhala aljanna. Ànábì ló sọ bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ikú bá ń wọlé tọ̀, tó ṣe pé gbólóhùn tó sọ kẹ́yìn òun náà ni la ilaha illallah, àní àní ò sí nínú àlìjánà, yóò wọ àlìjánà. Ṣẹ́bẹ́ rí wípé ó dáa bẹ́ẹ̀ àbí kò dáa bẹ́ẹ̀? Ṣóore lẹ fi ṣe fún ní àbẹ́ fi ṣe ká ẹ̀? Nítorí náà ẹ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Naam, lẹ́yìn náà, nígbà tá a bá rí wípé ó ti kú pátápátá, ẹ̀mí náà ti bọ́, kí lànábì kọ́ wa wípé a ṣe? Ẹ̀mí ti bọ́ lára òkú, a ti rí pé ó ti kú, kò mí mọ́. Kọ́dà tún sáré pé dòtò, dòtò sọ wípé nǹkan kan ò tún sí ń bẹ̀. Àkọ́kọ́ ohun tẹ́ ẹ ṣe, tẹ̀gìmídùn àìnéyìn, ojú ẹ̀ méjèèjì ó ṣeé ṣe kó wà ń ṣíṣí, ẹ fọwọ́ fi pa ojú náà tí ó fi sé tí kò ní wà ń ṣíṣí. Alákọ̀ọ́kọ́ ohun tẹ́ ẹ ṣe nìyẹn. Ẹ wá rẹ́lẹ́kejì, nígbà tẹ́ ẹ bá rí pé ó ti kú tán, ẹ wá lọ mú aṣọ ńlá tí ó fẹ̀ dáadáa, ẹ fi bo gbogbo ara àtojú ẹ̀ àtẹrí ẹ̀, ẹ fi bò ó, ẹ ní fi bì kan lẹ̀. Àwọn àṣà kan wà táwọn ẹlòmíín máa ń dá, wọ́n kàn dígò fún ni, wọ́n wàá fi gbogbo ara lẹ̀, wọ́n wàá lọ gbé òkúta kan sí nú, àmọ́ ibi tí wọ́n ti rí yẹn. Àmọ́ èyí tánàbì ní ká ṣe, òun náà lèyí tẹ́mi ń sọ yìí. Á fọwọ́ fi pa ojú ẹ̀ tójú náà ó fi sé, á fi aṣọ fi bo gbogbo ara ẹ̀. Ok, èyí tó wá kún tó bá wá jẹ́ pé nú ìhìrọ́ọ̀mù ní ń bẹ, ó ń bẹ nínú iṣẹ́ Hajj níkú náà dé, ṣáà fi aṣọ fi bo ojú àtẹrí ẹ̀ láà. Ànábì ní ká má ṣe bẹ́ẹ̀. Á fi aṣọ ara mi ẹ̀ fi bo gbogbo ara ẹ̀ títí fi débi ìjìká, á wà forí ẹ̀ lẹ̀, á sì fi ojú ẹ̀ lẹ̀, àní bò. Fẹ́ni tí ó bá kú sínú aṣọ ihram tó ń bẹ nínú iṣẹ́ Hajj àbí ń bẹ nínú iṣẹ́ umra, tó bá kú bẹ́ẹ̀, bá ti ṣe tiẹ̀ nìyẹn. Àní ṣe bẹ́ẹ̀ a ti fẹ́ ṣe àwọn ẹni tó kù tí ò sí nínú iṣẹ́ Hajj. Tá a bá wá ṣe tán, àìfòkúlẹ̀ díjọ́ kejì, àìfòkúlẹ̀ díjọ́ kẹta, àbí ká wá sọ wípé à ń retí kọ́mọ ẹ̀ tó wà nílùú òyìnbó kó dé, òun náà máa wá pe tẹlifóònù pé ẹ má ti gbéyà mi lọ, ẹ jẹ́ kí n dé náà o, àbí ẹ lọ gún fọ̀mọ́ọ̀lù fún. Kò sí nínú ìlànà ẹ̀sìn Islam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa wípé ẹ tètè palẹ̀ ẹ̀ mọ́ ni, ẹ tètè múra fún, ẹ tètè wẹ̀ fún, kẹ́ ẹ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe fún, kẹ́ ẹ fi palẹ̀ ẹ̀ mọ́. Bó bá kú lóru, tá a bá lè lọ sí lóru náà nítorí àwọn ìgbésẹ̀ tá a fẹ́ gbé, tó bá dàárọ̀ ọjọ́ kejì ká tó káìlà, ẹ lọ sí ìlànà ànábì ni. Àwárí ṣe tó bá fi ń di bádàlà asir, Ẹ lọ sìnkú ẹ̀. Ìlànà ànábì ni mò ń mú wá gẹ́gẹ́ bí bá a ti ń ṣe ń bí náà nìyẹn o, tó sì tẹ̀lé ìlànà ànábì wa Muhammad. Àmọ́ èèyàn kú lóru, ẹ sìnkú ẹ̀ láàárọ̀, ẹ palẹ̀ mọ́ ẹ̀ ní àṣálẹ́, ẹ wá ló tún dijọ́ kejì láìsí sábàbí kan. Kò sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ tẹ̀lé ìlànà ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Naam, gẹ́gẹ́ bí àlàyé tó tún kún, bókú bá kú, wọ́n ní tó bá kú sí Kútọ́nù, èyí tó dáa jù Kútọ́nù náà ní ká sí sí. Bó bá kú sájàṣẹ́, ẹ̀sìn sájàṣẹ́. Bó bá kú sí wìdá, ẹ̀sìn sí wìdá. Dafnuhu fil baladi alladhi mata fihi. Òun ni ẹ̀hún. Nínú ohun tí ẹ̀sìn Islam tún yọ̀ǹda fún wa tí ń jẹ́ ìgbésẹ̀ kẹrin, bẹ́nìkan bá dé, lágbájá kú, ó sáré débẹ̀. Bọ́ ọ bá débẹ̀, aṣọ tá a fi borí ẹ̀ yẹn, wọ́n gbà ẹ́ láàyè wípé kó o ṣí aṣọ náà, kó o sì kíìsì òkú náà gẹ́gẹ́ bí ìlànà Ànábì wa Muhammad. Kò sí ohun tó burú ń bẹ̀, wọ́n sì ní kò sí ohun tí ó bàjẹ́ ń bẹ̀. Naam, bókú bá ti wá kú báyìí, àwa aráalé òkú, kí ló tọ́ sí wa? Ó ti kú pátápátá, a sì ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀. A ti gbà fọ́lọ́run, a ti sọ pé kó ṣe la ilaha illallah, tọ́lọ́run bá ní kó rí ṣe. A ti faṣọ fi bó a débẹ̀, aṣojú akíìsì fún, a sì ní sùúrù, a sì gbà fọ́lọ́run. Àwa tá a jára lé òkú, kí ló yẹ kí irú eré ọwọ́ wo ló yẹ ká bá wa sí? Ṣé ká mọ̀ gbára wa létí ni, àbí ká mọ̀ jẹra wa yà, àbí ká mọ̀ kígbe? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní lóòótọ́ ni kẹ́yìn òkú yìí àdánwò ni o látọ̀dọ̀ Ọlọ́run, kádàrá ni látọ̀dọ̀ Ọlọ́run. Ànábì wa ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ́ ara òkú, ọmọ òkú, ìyàwó òkú, ọkọ òkú, àbúrò òkú, kódà ìyá òkú, bàbá òkú, kí ló yẹ ká ẹ ṣe? Òun náà ni wípé aleikum bisabr, sùúrù ni wọ́n ní kẹ́ ẹ ṣe o, kẹ́ ẹ gbà fọ́lọ́run ni o. Wàrídọ́ biqada illah, kẹ́ ẹ rí wípé ọmọ mi tó kú yìí àmúwá Ọlọ́run ni, aya mi tó kú yìí àmúwá Ọlọ́run ni. Má jà, má ké, má jàǹpátá, má sọ̀sọ́kúsọ. Tó o bá lọ ṣe bẹ́ẹ̀, ó tún padà kó bá òkú, ó wà padà jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run. Torí pé Kùránì ti sọ fún wa wípé wala nabluwannakum, ẹ̀rí òun ó máa fàdánwò fi kàn wá, ẹ̀rí bìṣe in, pẹ̀lú àwọn nǹkan kan lóríṣiríṣi, ládánwò oríṣiríṣi yóò máa kàn wá. Ẹ̀rí minal khawf wal ju', ìbẹ̀rù òun ó dá sílùú, ebi òun ó dá sílùú, wa naqsin minal amwal, ẹ̀ ní rówó ná, wal anfus, bẹ́ẹ̀ tó ní òun ó máa dín yín kù, ẹ máa kú, bẹ́ẹ̀ tí máa bímọ, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ máa kú. Kẹ́yìn ó sì kú yìí, ẹ̀yàn Ọlọ́run lè fi ṣàdánwò fún yàn. Kọ́mọ yẹn kó jápà, ọmọ èèyàn lè gba báàkì lẹ́ẹ̀kan náà, àbí kó jáde lìsáǹsì, àbí kó súnte ní dọ̀kítọ́rà kó sì kú. Ṣé wọn náà para ẹni, àbó gbé nǹkan jẹ ó fi kú, àbó ṣe pè fọlọ́run? Ìtají ẹni tó dánrú ẹ̀ wò ń jọ́ kan tá a mọ̀ ọ́n, ọmọ ẹ̀ kú, wọ́n sì pẹ̀ fún, wọ́n sọ gbogbo nǹkan fún láyé. Ó lóun ò ní gbà wípé ìkà lọ́lọ́run ṣe fóun sẹ́ẹ̀, Ọlọ́run ò gbọ́dọ̀ dárú àrà bẹ́ẹ̀ pẹ̀lú òun. Ẹ má sọ báyìí bàbá. Ó ní gbogbo yín tẹ́ ẹ̀ bá kúrò lọ́dọ̀ mi, ẹ rí nǹkan tí ń dá lára pẹ̀lú yín. Anybody bá filẹ̀, Ọlọ́run wá jẹ ń yà, ó jẹ ìyà títí ó fi kú ni. Ọlọ́run fà á rẹ̀ tápẹ́ tí kò gbóògùn, Ojú fọ́, etí di, ibì kan náà ló ń gbọ̀nsẹ̀ sí, ibì kan náà ló ń tọ̀ sí. Wọ́n ń wẹ̀ fún ni láàfáà àgbà. Torí pé kí ni? Gbà tí àdánwò dé bá ọmọ ẹ̀ tó kú, kò gbà fọ́lọ́hun. A mọ̀ múrò àpèjúwe báyìí wá kẹ́ẹ̀fì lè mọ ọmọ consequence tí ń bẹ nínú wípé bọ́lọ́hun bá fi àdánwò fi kàn wá, ká tètè sì máa gbà fún Ọlọ́run. Òun náà ní ìsinmi. Òun náà lẹ́ẹ̀fi Ọlọ́run gangan alára ti sọ wípé gbogbo ẹni tí àwọn bá fẹ́ àdánwò kàn tó bá gbà fọ́lọ́hun, tó sì sọ gbólóhùn inna lillahi wa inna ilayhi raji'un, kí lọ́lọ́run wá ní òun ó ṣe? Ulaika alayhim salawatun min rabbihim. Àwọn tó bá dúró bẹ́ẹ̀, tí wọ́n dúró déédéé, tí wọ́n sì mọ̀ pé ìtòṣe yìí Ọlọ́run ló mú wá, oore tápá wọn ò ní ká lòun ó padà ṣe fún wọn. Àmọ́ wọ́n tó bá lóun ò ní gbà, tó sì kápá Ọlọ́run, Ọlọ́run tó fún ẹ òun náà ló gbà á padà. Ọlọ́run ni ó jìyà o, ó jẹ ìyà látayé títí ó fi wá bá òun Ọlọ́run. Èèwọ̀ ni, haramu ni ala aqaribil mayyit, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹbí òkú, kẹ́ ẹ máa wá ké àníyáhà, yéè, irú àdánwò rèé sáwa nìkan ni ẹ máa faṣọ ya. Haramu ni Ọlọ́run pé o, ẹ gbọ́dọ̀ dánrú ẹ̀ wò. Gbogbo ẹni tó bá dánrú ẹ̀ wò, ó ti ṣe Ọlọ́run, ó sì ti tako Ọlọ́run ni o. Ìyẹn nìyẹn. Ẹ wá rí ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kelòó, ẹlẹ́ẹ̀keje. Bókù bá ṣe ohun tí ò dáa tó bá ti kú, ẹ má mọ̀ sọ mọ́. Tí ẹ bá jẹ́ bẹ́ẹ̀, ẹ máa kó bá òkú yìí lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́ ẹ bá gbé jẹ́, ẹ kó bá òkú yìí lọ́dọ̀ Ọlọ́run. Torí pé ó ṣẹlẹ̀ lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tóbìnrin kan kú tí wọ́n ń gbé lọ tẹ́tí gbogbo àwọn èèyàn yìí tí wọ́n yóò ń bó ẹ̀. Ànábì wa sọ wípé wajabat, ó tún pẹ́ o, wọ́n tún gbókù mi kọjá táwọn èèyàn ń bu tí wọ́n ń ṣépè fún. Ànábì ní wajabat. Àwọn sàábé wá béèrè pé ó sọ wajabat fákọ́kọ́ àti ìkejì, kí ló mean, kí ló gbà lérò? Ó ní òkú àkọ́kọ́ tí wọ́n ń gbé ń lọ táwọn èèyàn ń sọ̀rọ̀ rẹ̀ tí wọ́n ń yòǹbó ẹ̀ yìí, wajabat lahal janna, pẹ̀lú bí wọ́n ti ń ròyìn ẹ̀ tí wọ́n ń yòǹbó ẹ̀ yẹn, kò síbi tí ó parí ọ̀rọ̀ ẹ̀ sí, àlìjánà ní lọ. Ẹ wá rí ẹlẹ́ẹ̀kejì táwọn èèyàn ń bú tí wọ́n ń ṣépè fún, tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ láì dáa, wajabat lahan nar, nítorí pé àwọn èèyàn ṣuhada Allahi fil ard, ìhun táwa bá sọ òun làwọn màláìkà ó gbé lọ sọ fọ́lọ́hun, eré ẹ̀ lọ́lọ́run ó sì fi dájọ́ fún òkú náà. Torí náà gbogbo ẹni tó bá ti kú, ẹ dákun nítorí Ọlọ́run, ẹ má máa sọ̀rọ̀ ẹ̀ láì dáa. Kódà kẹ́ ẹ mọ̀ wípé ó ṣe nǹkan báyìí kò dáa, ẹ̀sìn Islam ní kẹ́ ẹ bò ó láṣìírí. Faman satara musliman satarahullah, gbogbo ẹni tó bá ti bo mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ láṣìírí, ó ń bẹ láyé ni o, ó ti kú ni o, tó bá dijọ́ gbé ìdí àlìkìyámọ̀ wọn náà, ó rí wípé Ọlọ́run yóò bàṣírí tiẹ̀ náà. Lẹ́yìn náà á lọ wẹ̀ fún òkú yìí. Òkú mùsùlùmí àìgbé lọ jù sínú sàárè bẹ́ẹ̀ láì wẹ̀ fún. Àwọn èèyàn ti mọ bí wọ́n ṣe ń wẹ̀ fókù. Ẹ lè wẹ̀ fún lẹ́ẹ̀mẹ́ta. Tẹ́ ẹ bá wẹ̀ fún lákọ̀ọ́kọ́, ẹ tún wẹ̀ fún lẹ́lẹ́ẹ̀kejì. Tẹ́ ẹ bá ti wẹ̀ kejì, ó di dandan kẹ́ ẹ wẹ̀ fún lẹ́lẹ́ẹ̀kẹta. Tẹ́ ẹ bá tún wẹ̀ lẹ́lẹ́ẹ̀kẹrin, ó di dandan kẹ́ ẹ wẹ̀ lálàkarùn-ún. Ẹ máa wẹ̀ ní ẹ̀ǹpẹ̀ tí ó máa lé ní kọ̀ọ̀kan. Kí ló lè fa à ń wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, à ń wẹ̀ òkú lẹ́ẹ̀mẹ́rin? Ó ṣeé ṣe kó jẹ́ pé ńgbà tẹ́ ń wẹ̀, àwọn ìdọ̀tí kan ò tí ì tán lára ẹ máa tún wẹ̀ títí ẹ fi rí wípé ìmọ́tótó ó ti ṣẹlẹ̀ ní Ara òkú náà. Àmọ́ o, wíwẹ̀ tẹ́ wẹ̀ fún o kó wà ní ẹ̀ǹpẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn Islam ṣe kọ́ wa. Kì í wá ṣe gbogbo wa náà láwẹ̀ fókù. Fardun kìfàyà, tá a bá ti rẹ́ni tó lè wẹ̀ fún àwọn èèyàn mélòó kan, kì í ṣe gbogbo ọmọ ẹ gbọ́dọ̀ wà ń bẹ̀, kínní kan gbọ́dọ̀ wà ń bẹ̀, ẹ̀gbọ́n ẹ gbọ́dọ̀ wà ń bẹ̀. Ẹni tó yẹ kó wà ń bẹ̀ lẹni tó mọ bá a ti ń wẹ̀ fókù. Bí ẹ̀sìn Islam bá nàbì ṣe kọ́ wa nìyẹn. Ẹ wá rí ẹlẹ́ẹ̀kẹjọ, tekfinuhu, àwọ̀ ní aṣọ gbaragada yóò pé mẹ́ta àbí kó jẹ́ márùn-ún, láṣọ tí ó tó lára dáadáa tá a fi wé. Tá a bá fẹ́ wá di okùn náà, á rí i pé òun náà wà ní ẹ̀ǹpẹ́. Aṣọ tá a fẹ́ fi wé kó wà ní ẹ̀ǹpẹ́. Ìlànà Ànábì wa Muhammad nìyẹn, ó sì ti sọ kalẹ̀ nìyẹn, ó sì yẹ ká tẹ̀lé ẹ̀ bẹ́ẹ̀. Bá a bá ti wá tẹ̀lé ẹ̀ bá a ti ń sọ yìí, àǹfààní ni yóò máa jẹ́ fún òkú náà. Náà bí a bá ti wá ṣe yẹn tán, aṣọ tá a fẹ́ fi bò yìí kó jẹ́ aṣọ tí ó bò gbogbo ara ẹ̀ látòrí délẹ̀. Bá a bá wá wé láṣọ náà, gbogbo ẹ̀ ni ó bò mọ́lẹ̀, àfi gẹ́gẹ́ bí ohun tá a sọ lẹ́ẹ̀kan, ẹni tí ó bá ń bẹ nínú iṣẹ́ hajj tí ò tí ì bọ́ ihram tó bá kú, ẹ ní fi aṣọ fi bo orí ẹ̀, wọ́n wé títí débi èjìká ẹ̀ ni wọ́n wá forí ẹ̀ lẹ̀ nìkan tí wọn ò ní bò. Náà tá a bá wá ṣe bẹ́ẹ̀ tán, hamluhu ilal makbara, ká gbé lọ tẹ́. Àwọn òfin wà ń bẹ̀. Tó bá jẹ́bi tí ó jìnnà, wọ́n ní ká gbé pẹ̀lú ọwọ́ fi lọ. Tó bá jẹ́bi tó jìnnà, kò burú ká gbé pẹ̀lú mọ́tò tí ó bá mú wàhálà dání. Àì wá gbé mùsùlùmí ká sí sínú pósí, àìgbókù mùsùlùmí sínú pósí, kò sí nínú ìlànà àwa Muslim. Àwọn ẹlẹ́sìn míì ní í ṣe yẹn, ní í sin òkú tiwọn sínú pósí. Àwọn ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ nítorí pé àwọn kan ti ń ṣe bẹ́ẹ̀. Rárá o, ẹni kálukú pẹ̀lú òfin ẹ̀sìn ẹ̀ ni. Tá a bá wá ń gbé lọ, wọ́n ló dáa jù ká sí lọ tẹ́. Ìtìbá òhù kọ́dà eléyìí min haqqil muslim, ẹ̀tọ́ ẹ̀ ni. Gẹ́gẹ́ bí ànábì ṣe kà á pé hukukul muslim bainahum, àwọn ẹ̀tọ́ tó yẹ ká máa ṣe fúnra wa, ara ẹ̀ náà ni wípé idha mata fatba'ahu, tó bá kú wọ́n ní kó tẹ̀lé ẹ̀ lọ tẹ́. Ọlọ́run wá gbé ládàgbà ńkọ́ gbì méjì sínú ká tẹ̀lé òkú lọ tẹ́. Àkọ́kọ́ náà, a gbọ́ pé lágbájá kú, a lọ ọbẹ̀, a bá wọn kírun sí lára, ó ti gba ládà kan tí wọ́n ń pè ní kirot. Ó tóbi gbáǹkọ́ gbáǹkọ́, ìmọ̀ bí ń ṣe sọ bó ṣe tó. Tó o bá tún wá tẹ̀lé ẹ̀ dé tẹ́, ó tún gba kìrọ́ọ̀tù míì náà fi ní ó jẹ́ kìrọ̀tọ́ọ̀n, ó tún gba ládà méjì tó wà gbáǹkọ́ gbáǹkọ́. Tó o bá bá wọn lọ tẹ́, ládà ẹyọ kan ló gbà. Tó bá jẹ́ wípé ìtẹ́ ló ti lọ bá wọn, o láǹfààní àti bá wọn kírun sí lára, ó gba kìrọ́tùn wahid. Tọ́lọ́run bá wá fún ẹ láǹfààní pé méjèèjì lórí ṣe, ó gba kìrọ̀tọ́n. Ọlọ́run dákun, mọ́ṣáì máa fún wa ṣe. Náà tá a bá wá ṣe bẹ́ẹ̀ tán, ó yẹ ká wá lọ sí sítẹ́, á gbókù ẹ lọ tẹ́, tá a lọ sìnkú ẹ̀ gẹ́gẹ́ bí ìlànà ẹ̀sìn Islam. Dáfúnúhù, kọ́dà kó jẹ́ kèfèrí, a lè fi èèyàn lẹ̀ nítorí pé Ọlọ́run kàrámọ́ èèyàn, a lọ sí ìtẹ́. Ìtẹ́ ó ṣeé ṣe káwa mùsùlùmí ó nítẹ́ lọ́tọ̀, ìlú míì sì wà gẹ́gẹ́ bí ìlú òyìnbó tó ṣe wípé gbogbo tẹ́ àpapọ̀ ni ọmọ ń wà, a lọ sí ìtẹ́ náà. Bó bá jẹ́ pé àpapọ̀ ní, ẹ mọ́ wọ́rí, ẹ lọ sí síbẹ̀. Èèyàn ò ní tó bá jẹ́ yàn re kọ́ mọ́ padà gba iṣẹ́ rẹ̀ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ní pípé.
Yóò gbà á ní pípé lọ́dọ̀ Ọlọ́run. Kọ́dà bẹ́yẹn bú wà ń bẹ̀, kò ní nílàpá lára ẹ̀, torí pé báwa méjì bá sùn sérí bẹ́ẹ̀dì kan náà, ẹnìkan ọmọ lálàá péjò ń léhun, bẹ́ẹ̀ sì ni ẹ̀sìn rẹ̀ lòmíì tí ọmọ lálàá pé òun ṣe fàájì, òun gbádùn. Bọ́rọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn. Náà tó bá wá rí bẹ́ẹ̀, ó dọwọ́ wa, ẹja tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run, gbogbo èyí tá a wí ìkọ́ Ọlọ́run kó fún wa ṣe. Náà àwọn nǹkan kan wà tó ṣe wípé àwọn èèyàn máa ń ṣìṣe nínú gbogbo àlàyé tí a ṣe wá lọ yìí. Tá a bá wá ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn, wọn ò ní yé wọn. Àwọn àṣìṣe kan wà tó ṣe wípé ó di dandandan wípé ká ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn kẹ́ ẹ bá lè mọ̀, kọ́mọ́ máa wá lọ jẹ́ ìpalára fún òkú nígbà tí a bá sin òkú náà tán. Nínú àwọn àṣìṣe yìí, bá a bá padà wá, tá a bá fẹ́ gbókùú tá a ti gbé sínú sàárè, ẹ dákun, àwọn nǹkan kan wà tá a máa ń ṣe nídìí tẹ́ tí kò dáa. Àkọ́kọ́ náà, bá a bá ń gbókùú ń lọ, a gbọ́dọ̀ máa pariwo la ilaha illallah, kò dáa. Ànábì wa Muhammad ò ní ká ṣe é. Wọ́n ní tá a bá ń tẹ̀lé òkú lọ tẹ́, káwa náà máa ronú sí wípé ibi tọkùnrin yìí ń lọ o, àwa náà ń padà ń bọ̀ wá lọ bẹ̀. Lọ́dọ̀ wa lénìí, ọ̀pọ̀ èèyàn ni wọ́n máa pariwo wàrọ̀hù wàrọ̀ ìhánu wájà. Gbogbo eléyìí kì í ṣe ohun tí ọ̀dà tí ànábì kọ̀. Ẹ wá rí nínú àwọn àṣìṣe tí máa ń ṣẹlẹ̀ nígbà tí a bá ń sin òkú, òun náà ni wípé tá a bá gbé òkú dé tẹ́, àwọn èèyàn máa ń ṣe kinní kan tí wọ́n ń pè ní telkin. Ìyẹn ni wípé yá fulanu bun fulan, ìrẹ lágbájá ọmọ lágbájá, uzkur ma kharajta alayhi mina dunya, ìhun tó bá jáde kúrò láyé má gbàgbé o. Kí ni nǹkan náà? Wọ́n máa wá kà lọ léríṣiríṣi bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ wípé bókú bá kú o, ká máa ṣe bẹ́ẹ̀. Ohun tí ò bá sì ti fẹsẹ̀ rinlẹ̀ nínú ohun tí ń jẹ́ ìjọsìn nínú ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, ẹ̀yin ò gbọ́dọ̀ ṣe é. Bọ́ ọ bá ṣe é, o ti ṣe nǹkan míì. Man ahdatha fi amrina hadha ma laysa minhu fahuwa raddun. Gbogbo ẹni tó bá gbé ìgbésẹ̀ kan tí kìí bá ṣe pé Ọlọ́run ló ní kẹ́ ẹ ṣe, ànábì ló ní kẹ́ ẹ ṣe, ẹ gbọ́dọ̀ dánwò, Ọlọ́run kọ̀. Àwọn àṣìṣe míì bó fẹ́ bọ́lọ́run ti ń ka kúrò ńlẹ̀ náà ni wípé bí a bá sin òkú tán, táwọn èèyàn wà sọ wípé ọyá Suratul Mulk, tabarakalladhi biyadihi mulku wa huwa ala kulli shay, lẹ́ẹ̀mọ̀ wá ka Kùránì ẹ nígbà tá à ń sin òkú náà lọ́wọ́. Kò sí nínú ìlànà ẹ̀sìn Islam nínú ihun tí a gbọ́dọ̀ máa ṣe ní ìtẹ́, kò dáa bẹ́ẹ̀, a gbọ́dọ̀ dánwò. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí ò ti ṣe, kò tọ́ sí àwa wípé ká ṣe kíni, wípé ká ṣe. Bá a bá ṣe é, a ti kúrò lérí ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹlẹ́ẹ̀kẹ́ èyí tó tún tẹ̀lé nínú àwọn àṣìṣe tí a máa ń ṣe lẹ́yìn ìgbà tá a bá sin òkú tán, òun náà ni wípé ǹjẹ́ ó tọ́ ká padà lọ lé olókùú, ká wá lọ jókòó, ká sọ pé à ń ṣe fìdáà, ká sọ wípé à ń ṣe àzíkìrí? Kò sí nínú ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ihun tí wọ́n ní ká ṣe ni wípé a lè padà lọ Bàbá débẹ̀, ká báwọn olókùú sọ̀rọ̀, ká ṣe wáàsí fún wọn, ká rán wọn létí ohun tẹ́sí Islam ní ká máa ṣe lẹ́yìn òkú, eléyàn ò tí ì jẹ́ ohun tó burú. Àmọ́ ká wá jókòó, kí wọ́n máa ná owó, kí wọ́n máa tọrọ, kí wọ́n máa ka nǹkan kan, àsọ̀kalẹ̀ kútúbà, gbogbo kínní kò sí nínú ìlànà. Nínú ìdánilẹ́kọ̀ọ́ wa míì tí ń bọ̀, á wá padà ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí kí ni ohun tó yẹ ká ṣe bókú bá ti kú tá a ti sìnkú tán pátápátá, kí ni ìgbésẹ̀ tó yẹ ká gbé, kí ni ohun tó yẹ ká ṣe lẹ́yìn òkú, ǹjẹ́ ó yẹ ká máa sin òkú, ká máa ṣàríyá òkú, àbí ká máa ṣàríyá òkú? Ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ gbọ́ wa nínú ìdánilẹ́kọ̀ọ́ wa míì. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.